Ẹ̀yin èèyàn, lẹ́yìn gbogbo awuyewuye tó gbòde kan lọ́sẹ̀ tó kọjá wípé gómìnà ìpínlẹ̀ Kwara ní Ìgbòho gbọ́dọ̀ wá sípínlẹ̀ Kwara o, lẹ́yìn ọ̀rẹ́yìn Ìgbòho balẹ̀ sípínlẹ̀ Kwara. Hey, gbogbo ayé tú jáde, èrò tú jáde, nínú àwọn èèyàn ń dùn. Ṣùgbọ́n àwọn nǹkan kan ń bẹ ń bì tí mo fẹ́ ṣàlàyé lórí àbẹ̀wò àti ìfilọ́lẹ̀ ẹgbẹ́ Ẹ̀rù Ẹkùn nípínlẹ̀ Kwara tó lóyè Ìgbòho tó lọ gbé kalẹ̀. Olóyè Ìgbòho pèdè kan, ó ní ìta ń sọ yìí, ẹ̀yin aráàlú, kìbá àjọ̀dọ̀ kìbá àjàgbàlagbà, tó jẹ́ pé ẹ̀yin náà jẹ́ agbódegbà fáwọn bandit tí ń sọsẹ́ láàrin ìlú, ẹ tètè, ẹ tètè, torí omi ò ní gbẹ̀yìn kó tún gbà kókó nú ẹ̀ nípínlẹ̀ Kwara. Ẹ ti wo itú táwọn ẹranko yìí ti ń pa nípínlẹ̀ Kwara tipẹ́tipẹ́. Ṣùgbọ́n kí làwọn nǹkan tó ṣẹlẹ̀, kí làwọn ọ̀rọ̀ tó jáde, gbogbo ẹ̀ ní máa ṣàlàyé fẹ́yìn èèyàn wa. Ẹlẹ́ẹ̀kejì tí ń bẹ ń bì, ẹ̀yìn èèyàn, ṣé ẹ gbàgbé olórí Miyetti Allah Bello Bódéjọ ẹ̀ tí wọ́n wọ́ lọ kóòtù ní nǹkan bí ọjọ́ bíi mélòó sẹ́yìn, tí wọ́n ní bail tí wọ́n fún kó lọ wá 2 billion wá àtàwọn èèyàn méjì ńláńlá nílùú Àbújá? Ṣé ẹ tún gbàgbọ́ pé Bódéjọ tún file another application míì ní high court míì lórí bail yẹn? Ṣùgbọ́n Bódéjọ tún lulẹ̀ lẹ́ẹ̀kan sí i, ó lulẹ̀. Kí ló ṣẹlẹ̀ gangan nílé ẹjọ́ lórí ọ̀rọ̀ Bódéjọ? Mo máa gbé ẹ̀yin èèyàn wa, máa gbé yín débẹ̀. Now, ẹ̀yin èèyàn, ẹ wo àwọn àwòrán tẹ̀ ń wò yìí. The same ìpínlẹ̀ Kwara, àwọn 176 tí àwọn ẹranko tí wọ́n jí kó ní Kaiama, ṣe é rántí wọn? Àwọn aráàlú náà ti wá yarí, wọ́n fọ́n ta, wọ́n ní gómìnà Kwara ó tó gẹ́ẹ́ pé àwọn èèyàn àwọn ti wà nínú gbó, ó ti lé lóṣù 6, gómìnà ò rí nǹkan kan ṣe sí. Gbogbo àwọn èèyàn bá kú tú jáde. Ṣé bá pariwo pariwo dàbí pé ìsọkúsọ là ń sọ. Àwọn àkàkà tí ẹ sọ, wọ́n ní olóṣèlú ní yín, ní tó bá wù yín ẹ sọ. Bó bá jẹ́ bí yín àbára yín ní bẹ lọ́gbà àwọn ẹranko yìí more than 6 months, ẹ̀yin ò ní sọ̀rọ̀. Ṣùgbọ́n kí làwọn nǹkan míì tó tún ṣẹlẹ̀ lórí ìfẹ̀hónúhàn tó olómi gbígbóná táwọn èèyàn gbé jáde ní Kaiama lónìí? Gbogbo ẹ̀ ni wọ́n ṣàlàyé fún ẹ̀yin èèyàn wa. Ẹ̀yin èèyàn tún wá wo eléyìí tó tún wá ń trend tó kọjá rádaràda, ó ní ti flyover, ìyẹn bíríìjì tí wọ́n ṣe sílùú Òṣogbo Làmẹ́kò. Ah, nǹkan ti dójú ẹ̀ o. Kódà nírọ̀lẹ́ yìí lónìí, mo rí alàgbà kan tó náà tó lóun fẹ́ lọ yẹ bíríìjì wò, táwọn ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn tí wọ́n ní láyéláyé kò ní débẹ̀, tí wọ́n sà ń tì, bí wọ́n ṣe ń tì síwájú ni wọ́n ń tù sẹ́yìn. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn, kí lè ro ọkàn yín, kí lẹ rí sọ̀rọ̀ yìí? Because ó ti dá oríṣiríṣi awuyewuye lẹ̀. Àìsèmọ́ yí ọ̀rọ̀ náà tó ti ń jáde tẹ́lẹ̀ pé àwọn project kan ń bẹ tí wọ́n ń ṣe tí ò fẹ́ fi gbogbo ara gbádùn o. Ṣùgbọ́n tí bíríìjì ń sìn, ó wà obvious. Kí lẹ̀yin rí sọ sí eléyìí ló ń trend báyìí tó jẹ́ pé àwọn èèyàn ń sọ oríṣiríṣi ọ̀rọ̀? Ṣùgbọ́n ẹ jẹ́ n sáré yànnàná àwọn nǹkan kan wọ̀nyí tó ṣẹlẹ̀ tá a rí kó wá fẹ́yìn èèyàn wa lónìí. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri gbogbo ibikíbi tí ẹ ti ń rí wa wò. Ìkànnì yín náà rèé, ìkànnì wa Àràbà Tẹlifíṣàn, níbi tí a ti ṣèlérí pé a ní jẹ́ kí tí yín di sí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri ìlú wa. Gbogbo ẹ̀yin agboolé wa, ẹ̀yin èèyàn wa lẹ́bí wa ń bí, mo kí yín o. Ẹ̀yin ojú tuntun náà sì rèé tó yẹ pé ìgbà àkọ́kọ́ rèé tẹ́ lórí ọ̀fẹ́ láti mọ rí wa wò lórí ìkànnì Àràbà, mo kí ẹ̀yin náà wípé ẹ káàbọ̀. Ẹ láì dé ìnà pẹ́nu, láì waste àkókò, ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ olóyè Ìgbòho. Ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀ bá gbàgbé, ọ̀sẹ̀ tó kọjá yìí nìròyìn jáde síta nígbà tí olóyè Ìgbòho ní òun fẹ́ lọ̀pínlẹ̀ Kwara o, pé àkókò ti tó o láti lọ lé àwọn ẹranko tí ń bẹ nínú igbó, pàápàá jùlọ nífẹ̀ẹ́ lódùn nílẹ̀ Ìgbómìnà, láti lọ lé wọn já, láti lọ lé wọn kúò ńbẹ̀. Torí tẹ́ ẹ bá wo tí ń ṣẹlẹ̀ ní gbogbo àwọn agbègbè yẹn, ẹ máa rí pé gbogbo àwọn ancestral land wa, àwọn ìlú wa, àwọn ìlú àwọn baba ńlá wa làwọn ẹranko yìí ti wá, ni wọ́n ti lé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kúò ńbẹ̀ tìlú ti dahoro. Eléyìí gangan ló wá mú kólóyè Ìgbòho náà wá wò pé ah ah, ilé àwọn bàbá wa rèé ló ti ń dahoro lọ, ìyá àgbọ́dọ̀ dúró ká mọ́ wo. Ni wọ́n bá ní àwọn fẹ́ lọ sípínlẹ̀ Kwara o, pàápàá jùlọ ní Ìfẹ́lódùn àti gbogbo àwọn ilẹ̀ Ìgbómìnà níbi táwọn ẹranko bandit tí wọ́n wojú mọ́. Ṣùgbọ́n ròyìn jáde síta Wípé ìjọba Kwara ti sọ o wípé olóyè Ìgbòho ò gbọ́dọ̀ wá Kwara o, pé àwọn ò fẹ́ rí i. Ṣùgbọ́n lẹ́yìn gbogbo awuyewuye, olóyè Ìgbòho gbà pínlẹ̀ Kwara lọ. Kódà àwọn ìlú tí wọ́n dé nípínlẹ̀ Kwara kì í ṣe méní, kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta. Àwọn fọ́nrán yẹn náà lẹ̀ ń wò yìí, ẹ̀yin èèyàn wa, gbogbo àwọn ibi tí olóyè Ìgbòho dé. Tẹ́ bá sì rí the way tí àwọn èèyàn ṣe tú jáde, tínú àwọn èèyàn dùn láti kí Ìgbòho káàbọ̀ pé ah, ẹni tá à ń wí dé, ẹ rí i pé ó jẹ́ nǹkan tí àwọn aráàlú ti ń ṣe kíni, tí wọ́n ti ń retí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Now, ṣùgbọ́n àwọn nǹkan kan tí mo fẹ́ ká wò ń bẹ̀ òun rèé. Ẹ bá rí, ẹ rí i pé ìlú kan sí kejì lóyè Ìgbòho ń lọ, tí wọ́n ń lọ sáwọn àárín ìlú, tí wọ́n ń lọ sáwọn ààfin ọba, tí wọ́n ń bá àwọn àgbààgbà ìlú sọ̀rọ̀, tó sì jẹ́ pé gbogbo àwọn àgbààgbà ìlú yìí ni wọ́n ṣe kíni, ni wọ́n fi àtìlẹ́yìn wọn hàn fún Ìgbòho. Tẹ́ ẹ bá gbàgbé, ara tá à ń sọ náà rèé, àwọn tí wọ́n ti.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Kó ní ká máa wóró látijọ́ yìí, wọ́n sì ń bẹ níbi tí wọ́n wà now. Ṣùgbọ́n nígbà tó lóyè Ìgbòho ń sọ̀rọ̀, olóyè Ìgbòho pe àwọn èdè kan. Ẹ mọ̀ pé tí ò bá lọ́wọ́ olè lẹ́nu, olè ta òkàn lé wá kó wá ró lè jà. Tẹ́ ẹ bá sì gbàgbé, àwọn ìṣẹ̀lẹ̀ kan ti ṣẹlẹ̀ sẹ́yìn nípínlẹ̀ Kwara níbi tí wọ́n ti pa àwọn alágbára kan, jagun ń bẹ lára wọn. Ẹ̀yin èèyàn, tẹ́ ẹ bá gbàgbé, àtìgbà tí wọ́n ti pa jagun ni wàhálà ti ṣẹlẹ̀, ló ti di pé àwọn ẹranko ìráàyè wọlé ságbègbè yẹn. Now, olóyè Ìgbòho wá pe àwọn èdè kan wípé gbogbo ẹ̀yin aráàlú náà tó jẹ́ wípé one way or the other ẹjọ́ lẹ̀dí àpò pọ̀ máwọn bandit ẹranko Fúlàní yìí tí wọ́n wá ń lé àwọn èèyàn wa kúò, tí wọ́n wá ń jí àwọn èèyàn wa gbé gbowó lọ́wọ́ wọn, wípé gbogbo ẹ̀yin èèyàn yẹn kí wọ́n tètè ṣe kíni ìgbé àfẹ́wé, torí ò bá àjọmọ Yorùbá tọ́wọ́ bá tẹ̀ ọ́ wípé ìwọ náà jẹ́ kan nínú àwọn agbódegbà. Ẹ rí i pé mo pèdè kan lẹ́ẹ̀kan wípé ó lè ta òkàn lé déédéé wọlé kó wá máa túlé. Ó láwọn olè ilé kan tí wọ́n ti ṣe kíni, tí wọ́n ti fún olè ta lọ́wọ́ kó lè ta tó lè wàá sọ̀ sí ìdínú ilé. Olóyè Ìgbòho já àwọn ohun yẹn lẹ̀ wípé gbogbo ẹ̀yin agbódegbà tó jẹ́ pé ọmọ ìlú lẹ́yìn náà, Yorùbá ni yín, ṣùgbọ́n torí ìjẹkújẹ, ṣùgbọ́n torí ìwọ̀ bìà, torí ẹ̀mí burúkú tí ń gbénú yín, ẹ̀ ń ta àwọn ìran yín fáwọn àjòjì. Ìgbòho já wọn wọ́n ni. Ṣé wá rí ibi tí ọ̀rọ̀ ìrù ẹkùn yìí tó fi dáa rèé o? Ẹ rí wípé gbogbo operation tí wọ́n ń lọ, gbogbo ibi tí wọ́n ti lọ ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn ọlọ́pàá special team láti ìlú Àbújá tí IGP Disu tí wọ́n ní kán máa ṣiṣẹ́ papọ̀ ni wọ́n jọ ń ṣiṣẹ́. Now, kí leléyìí túmọ̀ sí? Eléyìí túmọ̀ sí wípé ìrú ẹkùn yìí ó ní àtìlẹ́yìn ìjọba nínú, kì í kàn ṣe pé olóyè Ìgbòho ní ń dá ọwọ́ wú. Bẹ́ẹ̀ ni a dẹ̀ ti ráwọn iṣẹ́ kan táwọn ìrú ẹkùn yìí tí wọ́n ti ṣe. Torí ẹ̀ ló ṣe dùn mí, gbogbo àwọn táwọn náà àwọn ń kọ lẹ́tà káàkiri, wọ́n sì ń dúró. Gbogbo àwọn ẹ rí i pé mo ti ṣe àwọn ètò kan tí mo ti sọ, kì bá jẹ́ ìrú ẹkùn ni, kì bá jẹ́ Àgbẹ̀kọ̀yà ni, kì bá jẹ́ OPC ni, kì bá jẹ́ ọlọ́dẹ ìbílẹ̀ ni, gbogbo ẹnikẹ́ni tó bá ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò, in tó yẹ kó jẹ gbogbo wa lógún ni bá a ṣe sì kí àwọn ìlú wa tá a máa lé àwọn ẹranko yìí jáde kúrò nínú igbó. A gbọ́dọ̀ fi ṣe ọ̀rọ̀ pé ká wá sọ gbogbo ẹ̀dọ̀ṣèlú.
Ká wá gbé gbogbo ẹ̀ lórí ọ̀rọ̀ owó, kó jẹ́ pé owó gangan ní ó wà ní ó jọba lẹ́mìí wa ju àwọn ìran àti àwọn èèyàn wa lọ. Ṣùgbọ́n agbóṣùbà káre fọlọ́yè Ìgbòho fún gbèsè takuntakun tí wọ́n ń gbé yìí. Àdúrà wa fọlọ́yè Ìgbòho ni wípé Ọlọ́run mọ̀ fún wọn ṣe. Ẹ̀yin ìpínlẹ̀ Kwara, gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ nípínlẹ̀ Kwara, onílé àlejò, a fẹ́ ìrànlọ́wọ́ yín, a fẹ́ kẹ́ ẹ ṣe àtìlẹ́yìn, ẹ share intelligence pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n wọlé yìí, ká lè lé àwọn ẹranko yìí jáde. Because tẹ́ bá what is going on nípínlẹ̀ Kwara, ẹ máa rí wípé àwọn apá abì kan làwọn ẹranko yìí wojúmọ́ o. Àwọn ibi tí wọ́n sì wojúmọ́ ni àwọn ibi tí ìran Yorùbá wà. Bẹ́ẹ̀ ni tó bá sì ń sọ pé ẹ̀yà tó pọ̀ jù nípínlẹ̀ Kwara, ẹ̀yà Yorùbá ni o. Àwọn ibi tán pọ̀ jù sí ni wọ́n wojúmọ́, tó fi di pé àwọn ìlú kan ti ń dahoro. Àwa gbọ́dọ̀ lajúlẹ̀ káwọn ẹranko yìí wá lé àwọn, kán wá lé wa kúrò nílẹ̀ àwọn baba ńlá wa. Torí ẹ̀ mo gbóṣùbà káre fọlọ́yè Ìgbòho, ọmọ Yorùbá takuntakun ni. Inú wa dùn fún gbèsè tẹ́ gbé yìí. Ọlọ́run yóò sì mọ tìyín lẹ́yìn ẹ̀, àṣeyọrí lẹ́ ṣe àti gbogbo àwọn ikọ̀ yín tẹ́ jọ ń ṣiṣẹ́ papọ̀. Eléyìí a gbọ́dọ̀ rírú eléyìí ká láàrí nǹkan kan. Ìgbésẹ̀ ńlá ni fún àṣeyọrí nípínlẹ̀ Kwara. Ìyẹn ìkan lórí ọ̀rọ̀ olóyè Ìgbòho. Ẹ̀yin èèyàn tẹ́ bá sì ní nǹkan kan sọ lórí ọ̀rọ̀ ìgbésẹ̀ tí wọ́n gbé yìí, ẹ máa fi èrò ọkàn yín sí abala àríwísí wa. Ẹlẹ́ẹ̀kejì tí ń bẹ ń bì, ṣé ẹ rántí olórí àwọn Miyetti Allah, ọ̀daràn ńlá? Ṣé ẹ rántí ẹ, Bello Bódéjọ? Now, ẹ má gbàgbé pé ó ń jẹ́jọ́, ẹjọ́ tó ń jẹ́ lọ́wọ́ lórí tí àjọ EFCC gbé lọ ilé ẹjọ́ fún òun ló ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ laundry of money. Ẹ má gbàgbé pé àwọn ẹ̀sùn míì sì wà ńlẹ̀ tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ wípé ó ń fowó ṣàtìlẹ́yìn fáwọn èsìn òkọkú. Ṣùgbọ́n mo ti sọ síwájú tẹ́lẹ̀ pé àjọ EFCC wọn ò lágbára láti gbé èèyàn lọ ilé ẹjọ́ lórí pé èèyàn ń fowó ṣàtìlẹ́yìn fèsì òkọkú. Àwọn àjọ DSS ló máa ṣe yẹn. Ṣùgbọ́n èyí tó kan àjọ EFCC ni wọ́n ń ṣe lọ́wọ́ yìí lórí ọ̀rọ̀ owó bàǹtàbàǹtà, two point something million dollars, tí wọ́n ní òun Bello Bódéjọ àtàwọn accountant general kan, commissioner of finance kan ní Bauchi, tí wọ́n jọ ń ṣí ẹ pẹ̀lú ra wọn. Bí wọ́n ṣe ń send $100,000 ni wọ́n ń send $200,000, ni wọ́n ń send 500,000, kódà wọ́n send $700,000 lọ́jọ́ kan. Kì í wá ṣe pé wọ́n send ẹ̀ cash báyìí ni wọ́n ń gbélé lọ́wọ́ báṣibáṣi. Ọ̀rọ̀ yìí ni wọ́n fi gbé olórí Miyetti Allah tó lóun fẹ́ ṣe senator. Ṣe é rántí? Now, ẹjọ́ yẹn ti wà lábújá nílé ẹjọ́ ní nǹkan bí ọjọ́ bíi mélòó yìí lọ́sẹ̀ tó kọjá yìí. Nílé ẹjọ́ ni wọ́n gbé ìdájọ́ kalẹ̀ lórí wípé ó ní òun fẹ́ wá máa tàtìlẹ́jẹ́jọ́. Adájọ́ tó sì jókòó lórí ẹjọ́, ó ní kó lọ wá 2 billion wá àtàwọn èèyàn méjì, èèyàn kan tó nílẹ̀ l'Àbújá àti èèyàn kan tó jẹ́ òṣìṣẹ́ ìjọba ọ̀gá. Ẹni tó wá nílẹ̀ yẹn, wọ́n ní property yẹn, dúkìá tó máa ní yìí, ó gbọ́dọ̀ worth 2 billion, iye tí wọ́n ní àbí Bello Bódéjọ kó náà kó lẹ̀. Ṣùgbọ́n tó wá yani lẹ́nu lónìí ni wípé Bódéjọ tún gbalé ẹjọ́ míì lọ lórí ọ̀rọ̀ bail. Ẹ wàá mọ̀ tó sọ, agbẹjọ́rò rẹ̀ ní, ah, ibo làwọn ò ti rí 2 billion? Ibo làwọn ò ti rí èèyàn tó ní 2 billion? Ibo làwọn ò ti rí ọ̀gá pátápátá tí yóò dúró fún Bello Bódéjọ nílùú Àbújá? Ni wọ́n bá ń bẹ ilé ẹjọ́. Adájọ́ Justice Inyang Edem Ekwo ti ilé ẹjọ́ gíga tí ń bẹ nílùú Àbújá lónìí ni wọ́n gbé ẹjọ́ yẹn lọ síwájú ẹ̀. Nìyẹn bá ní, ah ah, kò máa sí nǹkan tó lè ṣe lórí ẹjọ́ yìí, pé adájọ́ tí ń bẹ lórí ẹjọ́ yìí tẹ́lẹ̀, kí ló dé tí wọn ò lọ file ẹ̀ níwájú adájọ́ yẹn tó wá jẹ́wájú tó ni wọ́n gbé wá? Wọ́n ṣàrò ẹjọ́ yẹn lọ, wọ́n rò sẹ́yìn. Ẹni tó jẹ́ agbẹjọ́rò fún Bello Bódéjọ ló bá ń bẹ ilé ẹjọ́ wípé ilé ẹjọ́, ẹjọ́ ẹ dákun, owó tí ìyẹn agbẹjọ́rò lọ́ọ̀yà Me Sheriff ni o ló ń bẹ ilé ẹjọ́ pé nǹkan tí ilé ẹjọ́ ní káwọn wọn ẹ̀pọ̀ tó pọ̀ ju bí làwọn ó ti kàn án, wípé kí wọ́n bá wọn reduce bail yẹn sí 300 million, pé kó sì jẹ́ èèyàn kan ní ó jẹ́ onídùúró. Ṣùgbọ́n adájọ́ Inyang ní kò sí tó ń lè ṣe lórí ẹjọ́ o. Kódà ẹni tó jẹ́ agbẹjọ́rò àwọn àjọ EFCC tó náà wá sílé ẹjọ́ lónìí, Fatai Erewumi, ó oppose, ó ní no, no, adájọ́, àwọn ò fọwọ́ sí. Kódà àwọn gán tó ti file application míì wípé kò sí nǹkan tó jọ, orí bail yẹn náà gbọ́dọ̀ dúró lé.
Lẹ́yìn ọ̀rẹ́yìn ládájọ́ ló bá sọ wípé kò sí tí òun lè ṣe lórí ọ̀rọ̀ yìí o. Ẹ má sì gbàgbé pé wọ́n ti sún ọjọ́ ìgbẹ́jọ́ sí ọjọ́ 5, 6, 7 nínú October. Eléyìí tó wá túmọ̀ sí wípé pẹ̀lú bail tí wọ́n decline lónìí yìí ń sìn, Bello Bódéjọ olórí Miyetti Allah yóò wà lọ́gbà ẹ̀wọ̀n àwọn àjọ EFCC títí di oṣù kẹwàá tí ìgbẹ́jọ́ ó bẹ̀rẹ̀ ní pẹrẹwu. Mo mọ̀ pé tó bá ṣe bí ìgbẹ́jọ́ yẹn bá ṣe ń bẹ̀rẹ̀ tán, táwọn àjọ DSS ń bẹ. Ẹ wá wá wò ó, kírú àwọn eléyìí wá lọ di senator. Ẹ má gbàgbé case yìí o. Àtàyè ààrẹ àná olóògbé Muhammadu Buhari ní case ti wà ńlẹ̀ o. Ṣùgbọ́n àmọ́ tó ṣẹlẹ̀ tí ọ́fíìsì Attorney General àgbà yẹn, ìyẹn Malami, tí wọ́n fi lọ withdraw case yẹn tí wọ́n láwọn ò sì bá a ṣẹjọ́ mọ́. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ ìjọba tí ń bẹ lóde yìí, a sì dúpẹ́ lọ́wọ́ àwọn àjọ DSS àti EFCC fún iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe. Téèyàn bá ṣe dáa, á sọ wọ́n yìn rélé yìí ṣe, torí irú Bello Bódéjọ yìí, wọ́n ròyìn owó dọ́là. Kí ni owó dọ́là wá dọ́wọ́ olórí Miyetti Allah? Owó ẹ̀sùn wípé ó ń fowó ṣàtìlẹ́yìn fáwọn èsì òkọ́kù, ìyẹn ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà. Ẹ̀yin èèyàn, ibi tọ́rọ̀ Bello Bódéjọ tó dé dúró nìyẹn. Ẹ mọ̀ pé mo ṣèlérí pé màá máa fún yín ní àwọn update lórí ẹ̀ bó bá ṣe ń lọ, báwọn míì bá tó ṣe ń jáde lórí ẹ̀. Ẹ kú tí mo wà lórí ìkànnì yìí pé àníjà yín ń tàn mọ́ ìyẹn náà ìkan. Now, ìmíì tí mo tún fẹ́ ká wò ó mọ̀ lọ́rọ̀ tó mọ̀ ṣẹlẹ̀ ní ìlú Òṣogbo yìí. Ẹ̀yin ẹ wo fọ́nrán tẹ̀ ń wò yìí, ẹ wò, ẹ sì wà wòrán tẹ̀ ń wò yìí. Òun ni bíríìjì tuntun. Ọ̀sẹ̀ kẹta rèé, just 3 weeks ago ní gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n lọ ṣe kíni, ni wọ́n lọ dedicate, ni wọ́n ṣí ojú ọ̀nà yìí wípé ara àwọn project táwọn ń ṣe rè. Ṣùgbọ́n ẹ wo àárín bíríìjì ló ti jì kòtòpò yìí. Ṣùgbọ́n oríṣiríṣi fídíò láti rí lórí ẹ̀. Àwọn kan ní wọ́n lọ ju dynamite sí ni. Ẹ gbọ́, ṣé lè jọ tí wọ́n ju dynamite? Eléyìí sọ̀rọ̀ òṣèlú o, torí ẹ já fojú wò dá. Ẹ̀yin tẹ̀yìn náà ń wò yìí, ẹ gbọ́, sójọ tí wọ́n ju dynamite? Mo sì rántí ìgbà tí wọ́n ti ń ṣe bíríìjì làwọn èèyàn ti ń complain náà tẹ́lẹ̀ pé bíríìjì, iṣẹ́ tí wọ́n ń ṣe sáwọn bíi pé ó kù díẹ̀ káàtó. Eléyìí ló wá ń trend jù lórí íńtánẹ́ẹ̀tì lónìí pé nǹkan dé o. Ẹ̀yin èèyàn, kí lè ro ọkàn yín? Now, ẹni tó jẹ́ olùdíje dupò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú AAC now, fídíò ẹ̀ lẹ́ ń wò yẹn o. Ìgbà tí ó di wípé picture yìí, fídíò bíríìjì ó ń jà rìnrìn lónà, bá ní kó nǹkan tiẹ̀ lọ́bẹ̀, kó lọ wo bíríìjì tí wọ́n sọ, kó lọ fojú ara wọn. Ó lẹ̀ ń wò tí àwọn Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n ń tì, tí wọ́n ní àwọn ò ní jẹ́ ó lọ́bẹ̀. Now, let's just be sincere with ourselves. Ẹ já mú ọ̀rọ̀ òṣèlú kó mẹ́. Ṣé kò ní right àti lọ wò ni? Ṣebí kinní tá à ń sọ yìí, ṣebí public property ni? Ṣebí gbogbo aráàlú ló ní? Why tí ò fi wá lọ wò ó, tí ò fi lè wò ó? Lẹ̀ ń wò tí àwọn Àmọ̀tẹ́kùn tí wọ́n ń drag pé àwọn ò nígbà tí wọ́n ń tì ó lẹ̀ ń wò yẹn nípínlẹ̀ Ọ̀ṣun lélẹ́yìí ti ṣẹlẹ̀. Now, èyí tí mo fẹ́ fi gbẹ̀yìn eléyìí ńlẹ̀ n tó bá jẹ́ èrò ọkàn yín lórí ẹ̀, ẹ máa fi sí abala àríwísí wa. Ẹ wá wò àwọn 176 tí wọ́n ti jí gbé ní Kaiama Local Government nípínlẹ̀ Kwara, ó ti lé lóṣù 6. Àwọn aráàlú túyáyá, wọ́n túyáyá jáde lónìí pé ó tó gẹ́, gómìnà Abdulrasaq. Ṣé àwọn èèyàn yìí lè jẹ́ àwọn èèyàn yín látijọ́ yìí kẹ́ ẹ fi wọ́n lẹ̀ sọ́dọ̀ àwọn ẹranko tó jí wọn kó? Ẹ̀yin ẹ̀ tẹ́ bá ń tẹ̀lé wa lórí ìkànnì, ẹ máa rí pé mi ò dákẹ́ lórí ọ̀rọ̀ àwọn èèyàn wọ̀nyí o. Ìgbà kan làwọn ẹranko tó jí wọn kó ni wọ́n láwọn ti kọ́ wọn ní, wọ́n ti ka Kùránì tán wọn, àwọn fẹ́ ṣe wòlímọ̀ fún wọn, tí wọ́n pe àwọn ẹbí wọn wípé gbàkigbà táwọn bá ready láti negotiate láti release wọn, wípé àwọn ẹbí wọn ó sanwó wòlímọ̀ táwọn ṣe fún wọn. Now, ó ti wá sú aráàlú ń sìn. Òun náà lẹ́wọ̀n wọ̀nyí tí wọ́n tú jáde. Ẹ wò bí wọ́n ṣe tú jáde hàn gangan lónìí nìyẹn. Ẹ rí i pé máa ń béèrè béèrè kan pé ṣé ìjọba ń bẹ ń Kwara? Because báwo náà ṣe máa jí àwọn èèyàn yín kó for that long, for that long? Kí tèkìtì ẹ̀dá oníyàn tó ṣẹlẹ̀ níta àwọn Kaiama yìí ti ṣẹlẹ̀ o, tí governor dẹ̀ dákẹ́, tí ò sí gbèsè kankan tí wọ́n gbé lórí ẹ̀, tó fi wá di wípé wọ́n ti sún àwọn èèyàn dé góńgó ọrùn káwọn èèyàn tó wá tú jáde lénìí. Ẹ̀yẹn wò, àwọn tí wọ́n jí kó ní Southern Kaduna ni wọ́n ń sọ lẹ́nu pé àwọn mẹ́jọ ti kú láàrin wọn àtàwọn ọmọ kéékèèké méjì. Kí la mọ̀ tó ti ṣẹlẹ̀ sáwọn èèyàn wọ̀nyí? Ṣé ìjẹta àbíjẹrin kọ́ mò ń sọ fún yín pé àwọn ẹranko yìí tó jáde ta wípé tíjọba Kwara tí ò bá tètè wá negotiate pẹ̀lú àwọn Láti káwọn release àwọn èèyàn yìí pé àwọn ó ṣe kíni, àwọn ó ràn gbogbo wọn lọ ṣáájú ilé ọ̀run. So yẹ kó dé level yìí? Mo sọ ọ́ náà pé ṣé ìjọba ò lè lọ lẹ̀dí àpò pọ̀ mọ́jọba àpapọ̀ ni kí wọ́n mọ bí wọ́n ṣe gbà àwọn èèyàn wọ̀nyí kalẹ̀? The only thing tí wọ́n ń ronú ń Kwara báyà, àgàgà wọn tán làwọn ń ṣèjọba ń Kwara yẹn, òun lè election. Governor tí ò tí ì ṣe governor tó parí tán, tó tún du bí ó ṣe lọ sí senate. Just look at it. Àwọn èèyàn wọn ni wọ́n jí gbé wọn àti rí solution sí, wọ́n tún ti ń di senate. Ẹ̀yin ará Kwara, ṣe bẹ́ẹ̀ rí gbogbo alájúlẹ̀ báyìí? Àwọn kan ni wọ́n ti kó more than 6 months. Just look at it. Ṣé ìjọba wà mẹ́yẹ? Ẹ̀yin èèyàn, àwọn eléyìí ni mo rí, ni mo wò pé àtúngbọ̀rọ̀ rí lè ká mọ̀ dákẹ́. Wọ́n ti fa àwọn ẹ̀dá oníyọ̀ lẹ̀, wọ́n ti gba tàwọn Ọ̀yọ́ lẹ̀, ti Kwara yìí náà ni. Ẹ wò bí wọ́n ṣe kọlu gbogbo àwọn ibi táwọn Yorùbá wà tó ní Kwara. Kí ni láríjà kan tí gómìnà Kwara rí ṣe sí? But thank God pé ìjọba àpapọ̀, wọ́n ti approve battalion whatever kan sí àwọn area ibi táwọn ẹranko yìí tí wọ́n ti ń ṣọṣẹ́. Mo sì lérò pé pẹ̀lú àjọṣepọ̀ ìrú ẹkùn mọ́ gbogbo ẹ̀, àáfẹ̀yìn àwọn ẹranko yìí janlẹ̀, á fi wọ́n janlẹ̀ nílẹ̀ gómìnà láṣẹ Èdùmàrè. Ẹ̀yin èèyàn wa, eléyìí ni mo rí tí mo pé kí n tún fi tú ẹ̀yin èèyàn wa létí o, gẹ́gẹ́ bí ìlérí ta ṣe wípé a ní jẹ́ kí tí yín ó di sáwọn nǹkan tó bá ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Bàbá tó ti ráwọn nǹkan míì, ẹ̀kú ti mọ̀ wá, á tún mú wá láti jẹ́ kẹ́ ẹ mọ̀ nípa ẹ̀ bó bá ṣe ń lọ. Ẹ bí tá a rí mọ́ rèé. Ẹ ṣeun o tẹ́ ń wò wá.